Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Oṣù ó parí, yóò máa ń lọ. Èmi àtẹ̀yìn ó wà láàyè, á wà láàyè, á tún rí ọ̀pọ̀lọpọ̀ oṣù láṣẹ Èdùmàrè, á rọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láṣẹ Èdùmàrè, á dàgbà, á dògbó, ẹni máa kó á dàgbà, ànífọjọ́ ọlọ́jọ́ lọ. Pápápá, bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá ni mo jáde lórí ọ̀rọ̀ tí barrister kan sọ nílùú Ìlọrin, Barrister US Imam, tó ní àwọn ò fẹ́ ìró ẹkùn nílọrin, àwọn ò fẹ́ Sunday Igboho nílọrin. Ó ṣàlàyé ilẹ̀kùn lórí ìdí táwọn ò fi fẹ́ ìró ẹkùn àti impression wọn lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. A sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ lánàá òde yìí. Ńgbà tí lè òní ọ̀mọ́ náà ni mo tún ti bá fọ́nrán kan lórí ìtàkùn WhatsApp mi, níbi tí ìmáàmù kan láti ìpínlẹ̀ Kwara náà táwọn náà ti jáde ń pé oníkangun ló nìkangun, kálukú lọ́mọ bíi tọ́kángun sí, àti pé pàápàá àwọn tí ń sọ̀rọ̀ yìí, wọn ò lè gbẹnu àwọn sọ̀rọ̀. Ibi tí wọ́n bá gbámọ̀làdé ní kí wọ́n jó dé, kí wọ́n má gbẹ̀bọ wọn kọjá oríta, kí wọ́n má gbé pèsè wọn kọjá ṣọ́ọ̀ṣì, kí wọ́n má gbé sàrá wọn kọjá mọ́ṣáláṣí. Wọ́n bá láwọn ń gbẹnu àwọn sọ̀rọ̀, kí wọ́n jẹ́wọ́ ẹni tí wọ́n gbẹnu wọn sọ̀rọ̀. Wọn ò lè gbẹnu gbogbo ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀, àti pàápàá àwọn fẹ́ irú ẹkùn àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ṣàlàyé wípé ní ìlú àwọn gangan, ó níye àwọn èèyàn táwọn akóṣìbérò, adàlúrú, afẹ̀mí ẹni ṣòfò, ajínigbé wọ̀nyí tán ti kó lọ, pé wọ́n kó wọn lọ lásán kọ́, àwọn sanwó rọ̀gùnrọ̀gùn, wọn ò tún padà fáwọn èèyàn ilẹ̀. Ó ní iye oṣù tí wọ́n ti wà nínú gbóńbẹ̀, pé kẹ́nìkan kan má bá wọn sọ. Gbogbo ọ̀nà táwọn bá lè gbà, kódà kó jẹ́ kèfèrí ńlọ́ bá lè gbà wọn kalẹ̀ nínú wàhálà táwọn wà yìí, àwọn ready láti tẹ̀lé. So pé kẹ́nìkan kan má fi propaganda ẹ̀sìn kó má fi bà yé àwọn jẹ́, kó má fi propaganda ẹ̀sìn wọ́n má fi dá wọn gúnlẹ̀. Àfáà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ńbẹ̀ náà ló ti sọ̀rọ̀ nípa Sheikh Labib Lágbàjì, ń pé kí wọ́n tẹ́ jẹ́jẹ́ o, kí wọ́n má fọkàn sí pé ọ̀nà táwọn gbé gbà àbí bọ́lọ̀ ń ṣe kí àwọn ló ṣe kí àwọn èèyàn tó kù, tàbí bí ẹni pé bí nǹkan ṣe ń dán mọ́rán fún wọn ni ó ṣe máa dán mọ́rán lọ, kí wọ́n ó ro ẹ̀yìn. Ó pé oríṣiríṣi àwọn àfáà ńbẹ̀ làwa ti wá béèrè wípé, ah, Lágbàjì, Labib Lágbàjì, lóòótọ́ ń làwọn èèyàn mọ̀ wọ́n, ṣùgbọ́n tèmi mọ̀ wọ́n sí ni controversy, bó wà controversial lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run náà ni mo fi gbọ́n pa Sheikh Labib Lágbàjì. Now, gbogbo wọn sọ̀rọ̀ nípa ẹ̀sìn, majority wọn máa ń sọ̀rọ̀ nípa ìmúra, ìmúra fẹ́ sìn. Wọ́n wà very very unfortunate. Tẹ́ ẹ bá wo topic mi yìí dáadáa, ẹ rí picture Sheikh Labib Lágbàjì ńgbà tó rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè. Kí ló dé tó tú láwà ní dànù? Kí ló dé tó náà múra bí ọmọ ìjẹ̀ka? Labib Lágbàjì náà wọ track suit, àbí kí la pè é, ṣé track suit ni? Ó ṣàwọ̀ṣẹ, ó ṣàwọ̀ṣọ àwọn ilé ìbò. So ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tọ́jọ́ lọ́gbọ́n ni wọ́n wá béèrè wípé Labib Lágbàjì pẹ̀lú àwọn tí ń pariwo nípa ẹ̀sìn, tí wọ́n láwọn ń jà nítorí ẹ̀sìn, tán láwọn ń gbé ẹ̀sìn lárugẹ, tán láwọn ò ní gbà kí wọ́n ṣe báyìí sí ẹ̀sìn àwọn. Unfortunately, bí wọ́n bá débi tó ti yẹ kí wọ́n tẹríba, wọ́n ń tẹríba. Majority àwọn ẹlẹ́sìn yìí ní pé ẹ má tẹríba fún ìyá, ẹ má dọ̀bálẹ̀ fún bàbá mọ́. Ẹnìkan tó bá jù yín lọ mọ́. Kódà àwọn àfáà kan tiẹ̀ tún sọ, wọ́n ní àrífín ni káàfáà ọmọ dọ̀bálẹ̀ kọ́ba torí pé àwọn ju ọba lọ. Nonsense nù, rádà àdálẹ́nu aláìsàn tó lómi ẹja korò. Bí ìgbà téèyàn gbàgbé ìpìlẹ̀ nu, wọ́n ti ń wọ oko àánú lọ, wọ́n ti ń lọ sóko àánú. Yẹ̀yẹ́ àtàbùkù sì ní pẹ́ kàn wọ́n. Àpọ́nlé ràlẹ̀ràlẹ̀ tí ń bẹ lára wọn ò ní pẹ́ jó tán. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi sí Àfáà níyì nísìn àbí? Ìmáàmù níyì nísìn àbí? Ṣèyíkì níyì nísìn àbí? Pásítọ̀ níyì nísìn àbí? Bíṣọ̀bù níyì nísìn àbí? General overseer níyì nísìn àbí? Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ kọ̀ mí sí i. Nígbà tí ọba ìta kókò kan, iye àtàpọ́nlé ara wọn ò ti lọ, because majority wọn ló wà selfish. Ntí yóò pé àwọn nìkan náà ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, kì í ṣe ntí yóò pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹnikẹ́ni tí bá ń jà fún ìlú, ẹnikẹ́ni tó bá fẹ́ gbẹnu èèyàn sọ̀rọ̀, kò ní jà fún interest tara ti ẹnìkan tàbí tẹbí ẹnìkan, yóò jà fún interest àwọn èèyàn tó kù. Alright, ńgbà tá a wá rí ọ̀rọ̀ tí mo rí ọ̀rọ̀ ìmáàmù yẹn ló wá jẹ́ kí n rántí àtẹ̀jáde kan tí mo rí níbi tí ọmọ Haúsá kan tàbí àwọn Haúsá kan, ẹgbẹ́ Haúsá kan tí wọ́n ti ní gbọ̀ngbọ̀n làwọn wà lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Can you just imagine that? Haúsá látòkè ọya, ó ní gbọ̀ngbọ̀n làwọn wà lẹ́yìn Sunday Ìgbòho àti any security outfit tó bá ready láti bá wọn flush gbogbo àwọn ọ̀daràn ajínigbé kúrò nílé àwọn. A sì ń gbọ́ lẹ́nu ẹnìkan nílọrin tí ń pé àwọn èèyàn ń ṣe ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú àwọn Fúlàní. Now, ẹ já gbọ́rọ̀ tí woman yẹn kọ́kọ́ sọ ká tó gbọ́ ọ̀rọ̀ tí ìmáàmù yẹn sọ. Eléyìí sọ wípé Aruma Hausa Mesa Tatashi Fulani must go. To Sunday Igboho, the Hausa nation are solidly behind you. The Hausa nation are solidly behind you. The Fulanis are terrorists. Don't allow what happened in Ilorin, Kwara State to happen to other Yoruba states. The time to dislodge them is now. Hausa lọkọ o. So wá ní one Nigeria, one voice, one justice. Fulani are adàlúrú. Do not allow what the Fulani did to the Yorubas over 200 years ago in Ilorin to be repeated in other Yoruba lands. We are calling on Sunday Igboho and all other ethnic groups in Nigeria that if we want peace in Nigeria, then we must expel àwọn Fulani. What you did was right. We saw where you entered your villages and drove out the Fulani, the descendants of notorious terrorist Dan Fodio. This ìpànìyàn that the Fulani are carrying out are nothing but a new jihad to take over the entire Nigeria. Kaltum Alumbe Jitami, orúkọ ẹni tó kọ àpilẹ̀kọ nù. Now, ó wá jẹ́ nǹkan tó wá yà wá lẹ́nu pé àwọn tá a rò tá à ń gbọ́ èdè Yorùbá lẹ́nu wọn náà bá ní àwọn ò fẹ́ Sunday Igboho o. Àwa wá sọ fún wọn pé ẹ̀yin kọ́ lẹ́ fẹ́ Sunday Igboho, aráàlú mẹ̀kúnnù ìlú ni yóò sọ bóyá wọn fẹ́ ẹni tí yóò gbèjà wọn, àbẹ́ni tí yóò kàn máa fi ẹnu tí yóò kàn máa jánu lásán, àbẹ́ni tí ò ní kan ṣe, ẹni tí ò ní kan ṣe tí ó máa dá parí oṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alright, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí ìmáàmù yẹn sọ pápápá náà níṣẹ́. Ẹ já gbọ́ ọ̀rọ̀ tí ìmáàmù yẹn sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wọlé wọn, ẹ bá mi pé program yẹn.
Lọ́ngbọ̀n yẹn o, ayò sí nínú Islam pé mi ń ṣe Islam. Ìgbà tí wọn ló ṣẹ̀ríà náà lẹ́ẹ̀ma gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ńgbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sóun lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsì. Àní mú wọn tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa o.
Ẹ máa gbọ́rọ̀.
Yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Tó ní nínú òfin tí wọn náà ti gbà ní pé.
Ẹ má bínú, mo yà á bẹ̀ ni o, mo yà á bẹ̀ ni o. Ọ̀tọ̀ ní fídíò tí mo fẹ́ play kí n tó ṣalábàápàdé ẹ̀. Mo rí i pé àwọn kan ń bá gómìnà Ládọjà àbí kábíyèsí Adéwọ̀lú Ládọjà, wọ́n ń bá wọn fa ọ̀rọ̀ nípa eégún olóòlù nkankan. Ṣe ráwọn ẹlẹ́sìn yìí nǹkan máa dálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ńlẹ̀ Yorùbá, agbára wọn ò ní ká. Ẹjá fi léyìn sáàyè ọ̀tọ̀ sáwo gédé ń gbéjàre, because tá a bá ní káwọn sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí, yóò gba time wa, yóò dẹ̀ mú àyà kúrò lórí ní tí mo bá wà gan.
Ẹ̀já fi sáàyè ọ̀tọ̀ gédéǹgbé.
Àti lẹ́yìn ìgbà tí.
Ẹ̀já treat ẹ̀.
Nínú òfin tí wọn náà ti.
Kéèyàn kan máa sọ wípé ó rọrùn láti join Islam, ṣùgbọ́n kò rọrùn láti fi Islam mọ́lẹ̀. What do you mean? Ó rọrùn fún mi láti sọ pé mo fẹ́ ṣe nǹkan, ó dẹ̀ rọrùn fún mi láti sọ fún mi pé láti sọ pé n ò ṣe mọ́. Ọlọ́pàá ò dẹ̀ kí ń mú yàn sí i. Ṣé àwọn ẹ̀wọ̀n yìí wọ́n bà nǹkan jẹ́ tán pátá bí èèyàn bá fààyè lẹ̀ fún wọn. All right.
Gbà ní pé njọ́ tó bá ti lò.
Njọ́ tó bá ti lóò ṣe.
Wọ́n pa ọ́.
Ẹ gbọ́, ó níjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pọ̀. Oníkà ọ̀gá yìí náà gbọ́, ẹ má jẹ́ tí ìyá bẹ̀, ẹ má jẹ́ tí ìyá bẹ̀, ẹ já ṣe complete ni. Can you imagine? Mo rí pẹ́yìn náà gbọ́, ọlọ́rọ̀rùn láti darapọ̀ mọ́ Islam, ṣùgbọ́n tó bá ti darapọ̀ mọ́ Islam, ò gbọ́dọ̀ sọ pé ò ṣe Islam mọ́. Ọjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pọ̀. Kéèyàn máa sọ eléyìí lórí ìtàkùn ayélujára, does that make any sense to anybody? Nítorí pọ̀ sọ pọ̀ sí ẹ̀sìn kan mọ́, nítòsí wàá kan náà ni pé kí wọ́n sì pa ọ́ síbẹ̀ náà. Lẹ́mí èèyàn rọrùn láti gbà ni, because kò yé mi rárá báwọn èèyàn ṣe ń hùwà, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀sìn tí ì ṣe tín, lórí ẹ̀sìn tẹ́ ẹ̀ mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀. Kò sí ní tó bàdí láti sin lọ́hùn lójú ọ̀nà tó bá wù yàn, ṣùgbọ́n láti mú yàn fipá sin lọ́hùn ńlọlọ́ǹgan ọ̀fẹ́ bẹ́ẹ̀, Oòduà ọ̀fẹ́ bẹ́ẹ̀. Anybody ló lè sin Ọlọ́run nílànà ibi tó gbà tó wù ú, ṣùgbọ́n láì sọ pé àwọn kan ò gbọ́dọ̀ sin Ọlọ́run nílànà tiwọn ni mò ń dájà lẹ̀. Eégún fẹ́gún, òòṣà fòòṣà, bó bá ti wo olóró ni kò ṣe nǹkan ẹ̀, bó bá ti wo ni làá sì mọ̀lẹ́ ẹni pàápàá. Ìbá àwùkọ fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sáàrì. Ẹ má bínú, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan náà ló kù kẹ́ bá ń ṣe ẹ̀. So now, pápápá, àáfàá yẹn àbí ìmáàmù yẹn mórí wúyàn. Ẹ gbọ́ nǹkan tó sọ láì fọ̀tá pè.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Akí Ọlọ́run, akí Ànábì Muhammad, akí gbogbo àwọn ẹni Ọlọ́run, akí àwọn àlùfáà wa. Àlùfáà wa Ahmad Labib. Ẹ̀ ń gba inú Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o. Ẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni. Ṣé understand? Ìjọba ọ̀dọ̀ ara yín ni. Àwọn respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín lára, bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pè rẹ̀ ní US imam. Òun gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? O ò lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ń pẹ́ lọ́rin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀.
Can you imagine 18 people? Kí n lágbàjì sọ ń pa rẹ̀. Ìgbésẹ̀ wo ni US máa mú gbé? Gbogbo àwọn tán pe kinní kan ní tán pera wọn kinní kan organisation àbí foundation yìí, kí ni impact wọn? Èèyàn mélòó náà ti contribute owó fún gẹ́gẹ́ bí ransom láti gbà wọ́n kalẹ̀ nípínlẹ̀ Kwara látọjọ́ tán ti ń gbé wọn? Kí wàá ní yọ̀ lẹ́nu wọn bíi ilá tán fi ń gbé hàn àròdẹ́dẹ́ Ìgbòho àfẹ́ ìwẹ́kùn gbé àwọn náà sì lọ́rọ̀ tá a sọ àrùn kẹ́gbẹ́ jáde, wọ́n sẹnu fọ́nká bíi iná wẹ́dà.
Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ibi tẹ́lẹ̀ mi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Ìsìláàmù lé, ó ń bú Ìsìláàmù ní, ń bú àwọn afáà kan ní. Ṣé ẹ̀ ti máa wọ̀ ẹ́ bú nísìnyí?
Ẹ gbọ́, èèyàn kan ń bú àfa, èèyàn kan ń bú Islam. Bí èèyàn bá ń bú Islam, ó yẹ kẹ́ ẹ fi Islam lẹ̀ kí Islam ọjà fúnra ẹ̀. Bí èèyàn kan bá ń bú Jésù, àwọn Christian lọ sọ pé àwọn yọ̀ǹda ẹ̀ fún Jésù kan jọ mọ́ bára wọn fà á. Bí èèyàn kan bá ń bú Ọlọ́run, ẹ fún àtọ́lọ́run lẹ̀, jẹ́ kan jọ drag ẹ̀, bóńtọ̀ bá lè wín ní Ọlọ́run ká wò ó. Bí èèyàn bá ń bú Islam tí ń bú Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ yọ̀ǹda ẹ̀ fún Ànábì náà ó. Tànábì ò bá lè gbèjà rẹ̀, tí Allah ò bá lè gbèjà rẹ̀, a jẹ́ pé kò lè gbèjà ẹ̀yin gangan nìyẹn dẹ́n. Nǹkan ṣoṣà tá a bá ń fa di ẹ̀sìn tí ń fúnni lówó, tí ń fúnni lọ́mọ, bá a bá fi màlúù sí kò papọ̀ jù.
Ṣùgbọ́n òòṣà tá a fàdí ẹ̀sìn tí ò fún wa ní nǹkan kan, bá a bá fi wúrẹ́ àtàgùntàn sí, bí ìgbà tá a kàn fẹ́ràn ṣòfò ni, ìgbà tá a pẹran fáwọn tí ó pẹran jẹ lásán ni. Whatever tá a bá ń sìn láyé yẹ kó lè gbìjà rẹ̀. Bí èèyàn bá mú oṣù nídìí Ògún, bí èèyàn mẹ́ran nídìí Ògún, ẹ filẹ̀ pẹ̀lú ògùn, ẹ̀jẹ̀ kan jọ drag ẹ̀. Ẹ mọ́ tó ń sọ pé ẹ fẹ́ arrest ẹ̀ mọ́, because Ògún lẹ nígbàgbọ́ nínú ẹ̀ lẹ́ fi ń bọ́. Ẹ jẹ́ kó Ògún ọjà fún rẹ̀. Níta bá ti ń gbìjà, kíní yẹn ò lè jà fúnra lára ẹni. Ẹ gbọ́ Yorùbá ni, Yorùbá ní àgbàtán là á gbọ̀lẹ̀, bá a dáṣọ fọ́lẹ̀ ṣe là á páláró, bá a la ọ̀lẹ níjà ṣe là á sìn délé. Ẹni tí ó bá lè jà la máa ń gbìjà. Bàbá ń gbìjà Ọlọ́run, bí ìgbà tá a rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ò lè jà fúnra ẹni. Ìdájọ́ tó burú jù láyé ní ìdájọ́ Ọlọ́run. Gbẹ̀mí àtìyàn kan bá ń jà ní ìsìn, màá ní mo fà lọ́lọ́run lọ́wọ́, mo ti nígbàgbọ́, mo nígbàgbọ́ nú ẹ̀ ju nǹkan mìíràn lọ, because n bá gbìjà ara mi ní gbìjà tẹ́rùn. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbìjà mi, mo tún lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé kíní yìí ti pọ̀ jù, Ọlọ́run bá dínkù, bá ń dínkù fún yóò kú yóò kú. Ṣùgbọ́n tẹ́yìn náà bá ń sìn, ó yẹ kẹ́ ẹ nígbàgbọ́ nínú ẹ̀. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run tèmi. Ẹnìkan rí mi ń jẹta àbí jẹrin, ń ní ó lọ́ọ́ mọ̀ pé mo lè wà láyé. Mo ní kí ló dé? Ó lóun rántí ìgbà kan táwọn kan pera wọn l'OPC, tí wọ́n ń lọ sídìí Ògún, tán ń bẹ́ já, tán ń ṣe gbogbo ẹ̀ nítorí wa. Ó lóun ọ̀mọ̀ pé wọ́n ò díjọ́ kejì. Mo ní tí ń jọ́ lọ́nu àdàbí bí ọ̀bá sọ́lọ̀ lókè mọ́, àdàbí tó bá jẹ́ pé mi ní nǹkan tí mo fi ń sagbára lókù yàtọ̀ sọ́lọ́hun, àdàbí tí n bá ti robi sọ́mọ làkejì rí lọ́lọ́run òfin ní jẹ́rìí ara ẹ̀ pòun gangan lọ́lọ́run. So who am I to fight for myself? Ńgbà tí mo léèyàn tó, ńgbà tí mo lẹ́ni tó lè jà fún mi, tágbára ẹnìkan kan ò ká. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ń jà fẹ́sìn yìí, ẹnu ara wọn, àpò ara wọn ni olórí burúkú wọn ń jà fún. Tán bá rọ opportunity, majority èèyàn máa ń dispute opportunity, wọ́n máa ń against opportunity torí pé wọn ò ní. Ìgbàkigbà tán bá rí ẹ rí i pé wọn ò jà fún yín. Yes, gẹ́gẹ́ bí photographer, mo rántí ìgbà tí digital camera kọ́kọ́ wọ Nàìjíríà pa. Àwọn kámẹ́rà wọn jù kélébé kélébé báyìí lọ, a máa fi ya passport lásán. Àwọn tó jẹ́ ọ̀gá wa, tó jẹ́ sínú wa ń gbà yẹn sọ pé ká má gbà á, ó máa báṣẹ́ wa jẹ́ kinní kankankan. Mr Samson Ọlásùnkànmí, God bless you, sir. Mo rí sticker tẹ́ra fún mi. Wọ́n sọ pé ká má gbà á, kinní kan, irọ́ ni, kò ó máa báṣẹ́ wa jẹ́, ó máa jẹ́ káwọn pápápá pọ̀ nǹkan nǹkan. Àwa reject ẹ̀. Mo wá sọ fún àwọn bíi méjì mẹ́ta tá a jọ rìn lọlé mo, nítorí pé àwọn ọ̀gá yìí ò tí ì lówó ẹ̀ ni o, ẹ lọ́ọ́ mọ prepare ara yín o. Ìjọ́kíjọ́ tán bá lówó ẹ̀, máa mọ̀ pé woman kan dẹ̀ wá ń gbà yẹn, ń pe woman yẹn ní Mrs Awani. Òun ló máa ń kó fíìmù wọlé, ó máa ń kó Tudor film àti Fuji film wọlé nígbà yẹn, láyé ìgbà tá à ń lo analog camera káwọn digital camera ò tó dé. So woman yẹn wá bá wa ṣe meeting. Gbogbo photographer tó wà ní Sango, Sango Ọ̀tà, Ìjókòó, Sango Ọ̀tà, Ìjókòó, Àtàn, Ifọ̀, Abúlé Ìrókò, ó wá bá wa ṣe meeting papọ̀. Ó lóun lè bá wa kó wọlé, ká máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ fóun. A ní rárá, kó má kó wọlé. Ńgbà táwọn ọ̀gá yìí lówó lọ́wọ́ fúnra lára wọn, wọ́n lọ ra kámẹ́rà yìí o. Làwa tó kù bá sá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé. Ní tí mo ń gbìyànjú àti sọ ni pé majority àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀, ẹ máa rò pé wọ́n ń jà fún ìlú tàbí wọ́n ń gbẹnu àwọn èèyàn kan sọ̀rọ̀. Irọ́, àpò ara tiwọn ni wọ́n ń jà fún. Èmi ni US Imam, èmi ni Labib Lágbàjì. Ǹjẹ́ wọ́n pe àwọn ọmọ ìlú Ìlọrin jókòó wípé ntọ́sẹ̀lẹ̀ yìí o, sọtẹ̀ yín lọ́rùn o, ntọ́ ń ṣe yìí o, ṣe láìkí ẹ o, só ní pààtì o, ṣé yóò ní nǹkan tí yóò ṣe fún yín? Kán kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n rí i pé 90% àwọn ọmọ Ìlọrin ní ó sọ pé àwọn fara mọ́ Ìrù Ẹkùn àti Sunday Igboho, torí pé a kì í lágbára tó kékeré sì kejì ẹni. Yes, majority àwọn tó sá kúrò nílùú, àwọn ò lè wọnú igbó tẹ̀lé àwọn ajínigbé. Presence Ìrù Ẹkùn ní anywhere yóò dẹ́rù bà àwọn èèyàn tí ń bẹ nínú igbó. Wọ́n ti nígbàgbọ́ wípé àwọn èèyàn kan ti wà tí wọ́n ń tọpa àwọn, àwọn èèyàn kan ti wà tí wọ́n ń lé àwọn, àwọn èèyàn kan ti wà táwọn náà fẹ́ rẹ́bù àwọn. So wọ́n máa rìn jìnnà síbẹ̀ síwájú àti síwájú sí ni.
Ńgbà tẹ́yìn bá sọ pé ẹ̀fẹ́ rú ẹkùn o, ẹ̀fẹ́ Sunday Igboho, bí ẹni pẹ́yìn gangan ń jẹ nínú ìjínigbé yẹn ni, bí ẹni pẹ́yìn gangan wà náà tó liaise pẹ̀lú àwọn tí ń jìyàn gbé. Àwọn yẹn fàdí sínú igbó, ẹ̀yin wà nígboro, ẹ̀ ń bá wọn ṣiṣẹ́ wọn kó lè bá àrọ̀ sọ̀mù, kẹ́ ẹ lè jọ pàpà pín bí ẹran ọ̀gbẹ́. Anybody tó bá ti lóun ò fẹ́ security agents kan tàbí security outfit kan, ó ń jẹ nínú ìdàlúrú nù. Wọ́n ní ó wá jẹ sàárà, ọlọ́jọ́ ti wọnú jù, epo wọn béèrè lọ́wọ́ ẹni àbíyọ̀. Sunday Igboho, ìrú ẹkùn, ó ṣe kàn ọ́ ńgbà yìí ṣe pé wọ́n ní ọmọ owó uniform wá, àbáwọn tí wọ́n fẹ́ ṣèrú ẹkùn náà sọ pé ẹ tẹ́ tá a bá ti ń lọ núgbó kẹ́ ẹ tẹ̀lé wa o. Ẹ ṣe mọ́wọ́ tìgbọ́ndò kẹ́ ẹ máa wòran. Ẹ já gbọ́rọ̀ gidi lẹ́nu èèyàn gidi jàre.
US imam àbí useless imam àbí kí ló ń pè yín?
Kò ní bàjẹ́ fún ìmáàmù yìí. Ìmáàmù, kò ní bàjẹ́ fún yín. Mo ti message yín, mo rí i pé ẹ̀ tí ì dá mi lóhùn kọ̀ọ̀kan. Taka tí n bá sì wà lórí ètò, tẹ́ bá lè pick call, máa pè yín. Ìmáàmù yìí mo ń sọ o, mo ti try láti text wọn, bọ́ọ̀rà pé wọn ò sí online.
Àfa Labib Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. Ihun tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, energy tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàánú nìkan o. Àbú oníláàní o, àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín léyìn. Àwọn respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín lára, bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pé rẹ̀ ní US imam, òun gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? O ò lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ń pẹ́ lọ́rin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ibi tẹ́lẹ̀ mi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Ìsìláàmù lé, ó ń bú Ìsìláàmù ní, ń bú àwọn afáà kan ní. Ṣé ẹ̀ ti máa wọ̀ ẹ́ bú nísìnyí? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Àfáà Labib Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. Ihun tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, energy tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàní nìkan o. Àbú oníláàní o, àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn. Ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró. Nigeria is bleeding. Ìlú yìí ń ṣẹ̀jẹ̀, kéde ń ṣe ẹ̀jẹ̀ kékeré. Àwọn táwọn èèyàn wọn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀. Community wa nísìn, ó di bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community yìí tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹrù pa máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́. Me, I'm expecting the DSS. Bóyá ọ̀rẹ́ nǹkan tẹ́ máa fi ń gbé Nàìjíríà náà nìyẹn. Ẹ ní nǹkan méjì Nàìjíríà tẹ́ máa fi ń dẹ́rù bàyàn ju ẹ̀wọ̀n àti kú lọ. So inú ẹ̀ làwa wà, so we don't fear anybody again. A bẹ̀rù anybody mọ́. Àfọlábí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe gbọ́? Òkè tẹ wà yẹn, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹ má jara yín bọ́ o, ẹ má jara yín bọ́ o. Ihun tí ń já ní bọ́ kò ju kékeré báyìí náà lọ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ ọkàn wa gbọgbẹ́ ní Kwara, ní Kwara kọjá kẹ́ ẹ máa sọ̀rọ̀ lórúkọ gbogbo wa. Ta ló rán yín níṣẹ́? Ta ló rán yín níṣẹ́? Lájọ tó ti ń pààyàn, ẹjọ́ wo lẹ ṣe wá sí tẹ bá jọba sọ̀rọ̀ rí? Ìjọ wo lẹ jáde tẹ bá tẹ address ìjọba, ẹ address government lórí bí ìlú ṣe rí? London, America tẹ́ ń lọ yẹn, a sọ pé kẹ́ ẹ má lọ o. Ọlọ́run dẹ̀ ní bá orí ibẹ̀ jẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi yé? Ṣé bí life wọn ṣe rí ní ti Nàìjíríà rí? Ṣé bí Kwara State ṣe rí? Ṣé bẹ́ẹ̀ níbi tẹ́ ń lọ rí? Tíbẹ̀ yẹn bá rí, tíbẹ̀ bá rí bíbá ṣe rí, ṣé ẹ máa lè lọ bẹ̀? Tó bá ń jiyàn gbé ní London, ṣé ẹ máa lè lọ? Àfọlàbí, bẹ́ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Then US imam àbí kí lẹ́ ń pè bí useless imam ni. Ẹ jẹ́ kó rí yín lọ pé ẹ lè sọ̀rọ̀ on behalf of Kwara State. Anybody ò lè sọ̀rọ̀ on behalf of Kwara State. It's better àwọn Èkìtì local government àti ẹ̀ kì í ṣara yín. Níjọ́ tẹ́ ti dàápọ̀ mọ́ Kwara, ẹ life wa ò yàtọ̀. Ẹ jẹ́ ká yí àwọn èèyàn nítumọ̀. Àbòsí ti pọ̀jù fún yín nínú Ìlọrin yẹn. Àbòsí ti pọ̀jù nínú Ìlọrin yẹn, and I'm not fear to say it. Mi ò bẹ̀rù láti sọ.
Mi ò bẹ̀rù, ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody yín, kò sí lọ́wọ́ anybody. Àbòsí yín ti pọ̀ jù, àbòsí yín ti pọ̀ jù. Ẹ máa yí àwọn èèyàn tẹ́ ti bàjẹ́ ni. Governor Abdulrahman Abdulrazak, over to you. Ibi tíjọba Nàìjíríà lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tó bá wù yín, ẹ apply more security kẹ́ ẹ tó kú o. Tẹ́ ẹ bá apply rẹ̀, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn wà láì tàláì, Ọlọ́run ò ní fi yìn, yóò bàjẹ́ ni. Ìpè kọ́ ni mò ń sẹ́ o. Tẹ́ ẹ bá lọ apply security, kẹ́ ẹ wá security tó pọ̀ kó yìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ìlú ọ̀nà àlàáfíà náà kò sálàáfíà ní anywhere. 18 people láti oṣù 3, wọ́n dẹ̀ gba millions of naira, wọ́n dẹ̀ wà lẹ́yìn ìkúlé wa níbi kò sẹ́ni tó lè súnmọ́ wọn. Ẹ wá ní kí irú ẹ̀kún mọ́ wá, kódà tí irú ajá bá máa wá kó wá, tó bá ṣe kèfèrí ní ó bá gbà wá lẹ̀. We are ready to follow him, we are ready to follow him. Stop deceiving us. Ẹ lè máa tàn wá mọ́, ẹ lè máa tàn wá mọ́. You people cannot hide under religion kẹ́ ẹ dẹ̀ máa ba ìlú jẹ́.
Wow. You people cannot hide under religion. Kẹ́sì mọ́ bàlújẹ́. Ẹ kèfèrí lẹ́nìkan, tá ń sọ fún yín pé kèfèrí lẹ́nìkan? Ta ló ní authority láti choose between kèfèrí àtonígbàgbọ́? Tí bẹ́ẹ̀ sọ wípé inú nìwá wà, ẹ ní ọkàn lẹ̀sìn, àbẹ́yìn náà kọ́ lẹ́sọ́, ẹ lọ́kàn lẹ̀sìn. Ǹṣẹ́ ẹ mọ ìhà tí kálukú wa kọ sí Ọlọ́run tàbí ìhà tí Ọlọ́run kọ sí kálukú wa ní kọ̀rọ̀ tí ò fi hàn yín ní gbangba? Wọ́n ń pe ẹ̀yin lẹ́ni Ọlọ́run ní gbangba, àwa ẹni Ọlọ́run mọ́ra wa ní kọ̀rọ̀. Yes, àwa kan ń bẹ tó jẹ́ pé ẹni Ọlọ́run ni wá, Ọlọ́run ò fi wá ṣeré rí ní kọ̀rọ̀, bọ̀tẹ̀ yín pera yín lẹ́ni Ọlọ́run ní gbangba, àwọn èèyàn sì ń pè yín bẹ́ẹ̀ ní gbangba. Kò sí ní tẹ́ ẹni tó special sí àwọn tí Ọlọ́run ń ṣe tiwọn ní kọ̀rọ̀. Àbí ńgbà tí n bá sùn tí mo ti dijú, ǹwọ̀n mọ́ tí ń ṣẹlẹ̀ mọ́. Ayé ń tafà, ayé ń gbógun, Ọlọ́run ní ń dá ọfà wọn padà sí wọn. Eléyìí ò ti tó gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. Kò pọn dandan káwọn èèyàn ó pè mí ní imam, kò pọn dandan kán pè mí ní pásítọ̀, kò pọn dandan kán pè mí láàfà, kò pọn dandan kán pè mí ní no, kò nídìí. Nbi tọ́lọ́run ti ń dáhùn fún mi, ó ti tó mi. Kò sẹ́ni tó lè sọ wípé lágbájá báyìí o, inú iná lọ ń lọ o, tàmẹ̀dùn báyìí o, ọ̀run rere lọ ń lọ o, lágbájá báyìí o, inú náà ọ̀run iná náà já àná mà lọ ń lọ, tàbí tàmẹ̀dùn àlìjánu onídẹ̀ra lọ ń lọ. Ẹja yé tanra wa. Èmi làáfàá ni, èmi ni máàmù ni, èmi ni ṣèyíkì ni, kò sínú yín tó lè sọ wípé àlìjánu òun ti wà guaranteed. Kò sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmáàmù yìí, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ah, mo wúlẹ̀ kan, mo ní mo message ìmáàmù yìí, ń rò pọ́n tí bóyá babú ń babá ti sùn. Ẹ̀yà wá síwájú ẹ̀sìn. Gbogbo àwa tá jẹ́ Kírísítẹ́nì, àwa tá jẹ́ mùsùlùmí, ẹ̀tọ́ wa ni láti dáàbò bo ẹ̀sìn tá à ń sìn. Ẹ̀tọ́ wa ni láti fi ẹsẹ̀ ìgbàgbọ́ wa múlẹ̀ nínú ẹ̀sìn tá à ń sìn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rí ẹ̀yà síwájú ẹ̀sìn. Chinese will always be Chinese before any religion. The same thing as India, the same thing as America, the same thing as United Kingdom. Okay, wọ́n ní network yẹn ò dá níbi táwọn wà. Okay, ńlójú ó dàbí pé wọn ò sí online. Alright, mo understand yín o, mo understand yín, mo understand yín o. So now, kí ni tí mo gbìyànjú àti sọ ó ní wípé èmi rò pé àlàáfíà ìlú, ìdẹ̀rùn ìlú, ìdẹ̀rùn àwọn èèyàn tí ń bẹ́ńbẹ̀, ó yẹ ó jẹ wá lógún, torí pé lóòótọ́ ni pé ó ń bọ̀ lóko, ó ń bọ̀ lódò, kò sí ní tó fẹ́ dé kọjá ogun. Kò sí nínú wa tí mo wá gbàdúrà ogun kógun ó dé. Kí nìdí táyì ṣe gbàdúrà ogun ni pé kò sẹ́ni tó mẹni tí ó kú, kò sẹ́ni tó mẹni tí yóò kú. Ogun ọmọ àlà kò yàtọ̀ síná iná wọn máa ń pè ní ajàmọ́ máa là.
Iná ni wọ́n ń pè ní ajàmọ́ máa là. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lógun, ogun ọmọ, ọmọ ìyá mi ni o, ọmọ ìyá mi ni, ẹ má pa o, ẹ má pa o, ọmọ ìyá mi ni o, ogun ọmọ. Wọ́n láwọn ti sá kúrò nílé, àwọn ń gbìyànjú, àwọn manage ibi táwọn wà ní. So network ibi ọ̀dà, the network is not working perfectly where I am, sir. I managed to stay here for some minutes. Nowhere is safe here. Wow, alábàjọ tẹ́ fi sọ pé ẹni ìdìrú ẹkùn. Alright, no problem. Gbogbo ọmọ kóòtù òjíire bí àwọn Kwara, wọn láwọn nílò ìrù ẹkùn, wọn láwọn ní ìdìrú ẹkùn. Àwọn ọmọ káàárọ̀ òjíire tí ń bẹ ńlọrin, wọn láwọn ní ìdìrú ẹkùn. Wọn ní ká mọ́ gbọ́rọ̀ tí USC máa mú ń sọ, ká mọ́ sì gbọ́ ti Labib Lágbàjì. Àwọn méjèèjì lè máa sọ̀rọ̀ fún family wọn nìkan, wọn ò sọ̀rọ̀ lórúkọ ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó sùn màálùjánà Ìlọrin ni.